Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ìbà kábíyèsí, ọba tó ní ilé ayé tó lòde ọ̀run, aráwò tí wọ́n lè kú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba tí ń bẹ táyé tó mọ̀ bẹ́ẹ̀, ọba tí ń jọba lọ́wọ́lọ́wọ́, ọba tó tún mọ̀ jọba nígbà táyé ò ní sí mọ́. Àsọpẹ́ ẹ ṣé, àsọpẹ́ ẹ ṣé, àsọpẹ́ ẹ ṣé, torí pé kí ni ọpẹ́ náà lákùkú mọ́ dú ẹnu ọpẹ́ wa òkùnkùn nìkan láṣẹ Èdùmàrè. Àṣẹ kábíyèsí, ìwọ ba ló ní ilé ayé, ìwọ lòdòdè ọ̀run, ìwọ làrá wò tí wọ́n lè kú tìpìlẹ̀, ìwọ ló mọ̀ wá tó mọ̀ wá, ìwọ ló dá wa tó dá wa sílé ayé, ìwọ ló ní èémí inú gbogbo wa, ìwọ ló ní èémí inú ọba àti ìjòyè. A máa sọ pé ẹ ṣé o. Nígbà tí mo lọ lórí ètò tó kọjá, mo rántí mo sọ pé àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín nínú ìfẹ́ àánú àti oore ọ̀fẹ́. Ẹ̀ àwa tún padà láyọ̀ àtàlàáfíà, àfẹ́rìn àtọ̀yàyà àfi pàdé ara wa, àfojúsùnkún ẹnìkankan, àfẹ́kún àfi pàdé. A máa dúpẹ́ o. Ẹ̀yin ọ̀pọ̀ gan lájọ bẹ̀rẹ̀, àmọ́ tó jẹ́ pé wọ́n di wákàtí àti ọ̀wọ̀ yìí, àkúkú fi yọ̀ wọ́n, àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ní àsọpẹ́ ẹ ṣé o, àṣẹ kábíyèsí. Ẹ̀mi ò wá ní di oníbẹ̀rẹ̀ tó dé bẹ̀rẹ̀ tí ò bẹ̀rẹ̀ ló bá tí ò bẹ̀rẹ̀ kí wọ́n ní bẹ̀rẹ̀ ló bá bẹ̀rẹ̀ lábẹ́rẹ́ bá pin ní bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí. Mo kí eégún lé, mo kí òòṣà ọjà. Èmi wá ṣe bá bàbá, mo ṣe bá yèyé, bó ṣe bólú bọ̀bọ̀ tí bọ̀ tí ń ṣe bá bẹnu ẹjọ́ ojú mi ṣe lónìí, orí mi àfiré. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yè lèmi jẹ́, èmi lọ́mọ nílùú Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ojúgun Ògbómọ̀ṣọ́, ìlú Ajílété, níbi tá a ti fa pé ewúrẹ́ jiyán, tá a fi tàgùtàn, tá a fi jọkà. Bẹ́ẹ̀ ni àwa la tó bẹ́ẹ̀. Egun òwà jàjàjà kókó wa lÓgbómọ̀ṣọ́ rí, àwa la dénú ọkọ̀ tá a sinmi tẹnu kọ́ tètè bọ̀lì kọ́ ogun òkólù mi rí. Tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ lọ béèrè. Mo wá ti dé sórí ètò yín lónìí, ètò yín, ètò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, iyún ètò Akirikáyé lórí ìkànnì wo? Lórí ìkànnì tó ná kànnì pa, ìkànnì tójú kànnì lọ, ìkànnì tó gbafẹ́, ìkànnì tó dé odò tí àwọn ìkànnì ẹgbẹ́ rẹ̀ yòókù tí wọ́n ṣe kíni, tí wọ́n yọ ọwọ́ ọ̀sẹ̀. Iyún ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti máa ń ṣe kíni, tá a ti máa ń ṣe àfojúsùn ayé tó rẹwà nìkan. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, mo lérò pé ẹ̀yin náà ń ṣàfojúsùn ayé tó rẹwà lọ́dọ̀ yín gẹ́gẹ́ bí ìṣe mi. Olúwaṣeyìí tí mo ó tún ti gbé e dé, mo ti rù dé, ó pọ̀nlẹ̀ báyìí bí yanrìn ni mo kó dé ni. Lónìí yìí, ẹ̀yin aráalé, mo múra yín wá ni. Tẹ́ bá tiẹ̀ ti rí mi, ẹ̀ rí i pé mo múra yín wá tán ni, mo dì í lẹ́ẹ̀tán ni. Bẹ́ẹ̀ ni ètò títò ní yìí yóò lákàkì, ètò títò ní yìí yóò pẹ́pẹ́, ètò títò ní yìí yóò dùn, yóò sweet. Bẹ́ẹ̀ ni, bóyá ẹ̀yin ò wá tí ì jókòó, ó yá, ẹ tètè jókòó, ẹ fìdílé nǹkan àbí kẹ́ ẹ fi nǹkan lédìí, torí kò ní dá kẹ́yìn ní kó jẹ́ gbàdúrà ètò. Ẹ lọ pe àwọn ọ̀rẹ́ yín àti àwọn alábàágbé yín wípé tọ́ Akirikáyé ó ti fẹ́ bẹ̀rẹ̀, Olúwaṣeyìí fún mi ó tó ti gbé e dé fún wọn. Báwo wá la ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò ti tòní? Ẹ mọ̀ pé lábala lábala lèmi ṣe máa ń jù sí yín. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ìwúre náà, torí èmi nǹkan tó bá ti lè tá a máa yọ àdúrà kó ń báyìí, èmi ò sí ń bẹ̀. Àdúrà yìí ni a kọ́kọ́ bẹ̀rẹ̀, á fi gbogbo ọ̀nà wa, á fi lólódùmarè lọ́wọ́. Nígbà tá a bá wá kú òun bẹ̀rùn, á wà lọ sí abala Yorùbá ni mí. Ṣé Yorùbá lẹ́yìn? Nígbà tá a bá dé abala ọ̀hún, ẹ mọ̀ bìrà yín léèrè, ẹ sì lè mọ̀ dáhùn sínú ara yín. Tá a bá kò lábala Yorùbá ni mí, abala tèmi wá nífẹ̀ẹ́ sí jù, abala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, iyún abala iṣẹ́ oríran mi. Ẹ̀yin aráalé, abala iṣẹ́ oríran mi ti tòní, ẹ̀yìn advice kan bí àṣà àwọn olóòbó, ìmọ̀ràn kan tí ń gbà yín ni pé ẹ mọ́ dìde kó òǹbí tẹ́ wà tí ń fi parí ètò lónìí. Ní abala iṣẹ́ oríran mi, mo ti bẹ̀ ná. Tábà kò lábala iṣẹ́ oríran mi, ẹ mọ̀ pé mímí ní káàdì ètò ńlẹ̀ láláì gbára wa ní ìmọ̀ràn. Á wà yà lọ sí abala omi ọgbọ́n níbi tá a ti lọ bu omi ọgbọ́n ti tòní mu. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ ètò báyìí, ó yá, ẹ já lọ gba ìwúre sórí wa. Ẹ má yín kò mẹ́, à ń padà bọ̀.
Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n kẹ́ni ó mọ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Ifá níbẹ̀ erin bá jí, kérin ó mọ kó lù gbó. Erin jí, erin lòun kó lù gbó.
Wọ́n ní ó mọ̀ fọwọ́ wájú kásá. Ifá ní ojúmọ́ ní kíni àìkí ni ó sunwọ̀n. Kẹ́ni yìí mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bẹ́ẹ̀ fọ́n bá jí kó mọ̀ kólù ọ̀dàn. Ẹ̀fọ̀n jí ẹ̀fọ̀n lòun ò kólù ọ̀dàn. Wọ́n ní ó mọ̀ fẹsẹ̀ yìí sọ́pọ̀ òlò. Ojúmọ́ ni kíni àìkíni òsùn kẹ́ni ó mọ̀ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbọ̀nrín bá jí kó mọ̀ kí sàn-sàn ọ̀dẹ. Àgbọ̀nrín jí àgbọ̀nrín lòun ò kí sàn-sàn ọ̀dẹ. Wọ́n ní ó mọ̀ fara kẹ́fọ́n ọdẹ. Ojúmọ́ ni kíni àìkíni òsùn kẹ́ni mọ̀ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bí agbé bá jí kágbé ó mọ̀ kó lókun. Agbé jí agbé lòun kó lókun. Wọ́n ní ó mọ̀ lè dáró márò rẹ mọ́. Wọ́n ní bálùkù bá jí kó mọ̀ kó lù ọ̀sà. Àlùkò jí àlùkò lòun ò kó lù ọ̀sà. Wọ́n ní ó mọ̀ lè lọ́sùn mọ́sùn rẹ. Wọ́n ní bódìdẹrẹ́ bá jí kó mọ̀ kó lù wá àtẹ. Odídẹrẹ́ jí odídẹrẹ́ lòun ò kó lù wá àtẹ. Wọ́n ní ó mọ̀ lè tìrẹ díẹ̀ bípo. Ojúmọ́ ni kíni àìkíni ó sunwọ̀n kẹ́ni ó mọ̀ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n wá níbẹ̀ erin bá jí kéni ó mọ̀ kó lù gbó. Erin wá jí erin lòun kó lù gbó. Wọ́n ní ó mọ̀ ní ọlá kún ọlá. Ifá jẹ́ ká lọ́lá kún ọlá wa. Wọ́n níbẹ̀ ẹ̀fọ̀n bá ti jí kó mọ̀ kó lù ọ̀dàn. Ẹ̀fọ̀n jí ẹ̀fọ̀n lòun kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ̀ níyì mọ́yì. Ó ní wọ́n ní bágbọ̀nrín bá jí kó mọ̀ kí sàn-sàn ọ̀dẹ. Àgbọ̀nrín wá jí àgbọ̀nrín lòun kí sàn-sàn ọ̀dẹ. Wọ́n ní ó mọ̀ gbógbógbó kí làrí ó mọ̀ parẹ́. Ojúmọ́ ni kíni àìkíni ó sunwọ̀n kẹ́ni mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbé bá jí kó mọ̀ kó lókun. Agbé wá jí agbé lòun kó lókun. Wọ́n ní ó mọ̀ dáró márò rẹ kó mọ̀ dúdú pẹrẹpẹrẹ. Olódùmarè gbára ó ta bá ń dá ní ẹ jẹ́ kó mọ̀ má sọ. Ojúmọ́ ni kíni àìkíni òsùn kẹ́ni mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bọ́ọ̀lù kò bá ti jí kó mọ̀ kó lù ọ̀sà. Àlùkò jí àlùkò lóhùn kó lù ọ̀sà. Wọ́n ní ó mọ̀ lọ́sùn mọ́sùn rẹ. Wọ́n ní ó dì lọ́sùn Ọlọ́run. Olódùmarè ẹ̀ mọ́ bá wà ní ẹwà jẹ́. Ojúmọ́ ni kíni àìkíni òsùn kẹ́ni mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bódìdẹrẹ́ bá ti jí kó mọ̀ kó lù wá àtẹ. Odídẹrẹ́ wá jí odídẹrẹ́ lòun kó lù wá àtẹ. Wọ́n ní ó mọ̀ tìrẹ ìdí ẹ̀ epo kó mọ̀ bẹ́ sẹsẹsẹ. Àwọn ló wá kí fáfólòǹgbè tí sọmọ bíbí inú Àgbọnnìrègún. Ifá èrè ajé làwa ń wà làwa èrí olùgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè àyà làwa ń wà làwa èrí ifá olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Ifá lórí ire ọkọ làwa ń wà làwa eré olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè ilé kíkọ́ làwa ń wà làwa eré olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè ẹ̀sìn làwa ń wà làwa eré ifá olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè gbogbo làwa ń wà làwa èrì olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Olódùmarè yóò lóore wa wá fún wa, yóò jẹ́ kí ire wa kó tó wa lọ́wọ́. Gbogbo oore kan ìkejì tó ń dun orí kọ̀ọ̀kan wa lọ́kàn, Olódùmarè yóò fi tó wa lọ́wọ́, yóò jẹ́ kí ọkàn wa kó balẹ̀, yóò jẹ́ kí ire wa yóò jẹ́ kó tálẹ̀ di ọ̀run. Gbogbo ìtẹ́wà wí ayé bá ti ń wí, òun lẹ̀ gbà ọ̀run ó gbà. Bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ lolódùmarè yóò jẹ́ kó ṣẹ. Ọ̀nà wa ó là, ọ̀nà wa ó ṣí. Ifá ní tó ní tó lúwo tùfẹ́ tó jùgbọ̀nà. Àwọn ọmọ gbígbé òṣèta lágòdò bàbá rúgbó aborí kó ń lọ sọ́jà èjìgbòrò mẹ́kàn lóṣó lòun òlùsọ́ ńlájò lòun lajẹ́. Ó nítorí àṣẹ lòun fi ṣe ń lọ ìgbà tóun fún láì lásogún. Òun wí fúròkò ìrókò sọgbọ̀n, òun fẹ́ yásọ àádọ́ta, bírí òun ọjà, bírí òun òmú, òun fẹnu balẹ̀, òun mọ̀ kí tantan. Bàbá ọ̀ká kú, ọ̀ká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún. Ẹ̀rẹ̀ tàn bàbá kò dùn afẹ́kò, olókùn kórè rọ̀rùn, ìròsùn oko, ìfòǹjẹrè wo sùn lọ́nà, ire wa ò ní sùn lọ́nà, ọkàn wa yóò balẹ̀. Nígbà tí Ifá ní lékèlékè òye dúdú, àgbè dúdú wọn a mọ̀ yẹ́yin funfun, àgbìgbò àbìfò rágàjìgì lẹ́gàn, ẹyẹ ní sápá gbọ̀n gbọ̀n, adébáfúntẹ̀lá àròkè tí ó toko là wálé, tèmi ti tán tèmi ti sẹ́ o, mo jí gburu wó lóko, tèmi tẹ̀lá àròkọ ọmọ awúsì ẹ. Àwọn ọmọ wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní àárín òkè òkun, Olódùmarè yóò jẹ́ kí wọ́n kórè oko délé o. Orí kọ̀ọ̀kan wa náà, gbogbo ohun tá a bá ti ń ṣe, àmọ́ àṣeyè ni yóò mọ̀ jẹ́ fún wa. A ó kéré oko, a ó kó délé o. Ọkàn wa yóò balẹ̀, ọ̀nà wa yóò là, ire wa yóò tó wa lọ́wọ́. Ìgbà tí Ifá ní kílìwé awolé aládó gàgàlájà wọ̀ wọ́n nísìnyí oríire mòjó awolé Ọ̀rúnmìlà dífá fún Ọ̀rúnmìlà. Ifá kọ́lé tán ire kankan ò yálé. Ire ajé tí mo wí ẹ mọ́ gbàgbé, òrìrì mòjò mo wí. Ire gbogbo tí mo wí ẹ mọ́ gbàgbé, òrìrì mòjò mo wí. Gbogbo oore kan èrè tá a bá ń sú, Olódùmarè yóò jẹ́ kó tó wa lọ́wọ́, ọkàn wa yóò balẹ̀, ire wa yóò tálẹ̀ di ọ̀run. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè, àṣẹ o, yóò kúkú mọ́ wa láṣẹ Èdùmàrè. Gbogbo ìwúre tí wọ́n ti ṣe fún wa lónìí yóò mọ́ wa mọ́ tí báyìí ni bí ewé bí ṣe mọ etí bẹ́ẹ̀ ni láṣẹ Èdùmàrè. Abala wo wá ló wá kàn báyìí? Abala Yorùbá ni mí. Abala yìí ni àti máa ń kẹ́kọ̀ọ́ nípa àṣà, ìṣe, èdè Yorùbá. Báwo gan la ṣe ń sọ ọ̀rọ̀ kan? Kí ló dé tí wọ́n ṣe ń sọ báyìí? Báwo la ṣe ń ṣe nǹkan? Kí ló dé tí wọ́n ṣe ń ṣe báyìí? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló sodo sínú abala yìí. Ẹ má yín kúrò ńbẹ̀ torí pé kí ni àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bí àgbẹ̀ ó bá làwọn aláhùn aró. Balùkò yóò làwọn aláhùn oṣù, bí lékelèké ó làwọn afẹ́ fún kọ́ra. Torí bá ń fọ́ ni wá ní ẹ lọ pọ̀ oníṣègùn wá, bí odò bá kún wá ní ẹ rèé pòmùwẹ̀. Bó bá jẹ́ ti kinní yìí, kinní wa ni kò sẹ́ni tí ó gbà kàtà lọ́wọ́ akitì, ta ló jẹ́ gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Bó bá jẹ́ ti ká ṣètò tó yanrantí, ká ṣe kinní ọ̀hún kò dùn mọ̀ràn ìmọ̀ràn bíi kinní oge. Ẹgbẹ́ náà wá, ẹgbẹ́ tùpà wá, ẹ mọ̀ bọ̀ wá wòran ta wá níbi tá a gbé ṣàfojúsùn ayé tó rẹwà níbí ní Kaftan TV Yorùbá, ìkànnì tó nàkàn nípa ìkànnì tí Olódùmarè ti dá lọ́lá ni. N ò tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ́ jánu bọ̀ bí ẹ̀rọ ata ni. Ìbà lónìí, orí mi àfiré ìbẹ́gùn lé ìbọ̀ sàjà ìbólúbọ̀bọ̀ tìbọ̀ tí ṣì bàbá ẹnu. Ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ìbà Ọlọ́run ọba mi àgbà tí ṣan gbogbo nígbàkúùgbà, kábíyèsí ọba tí pàlálẹ́ tí jí ní lójúmọmọ, alápá rẹ́bìrẹ́bì àràwò tí wọlé èkú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba mi tí sọyẹ́ tí soru àṣẹ yóò wúlò lódùmarè ọba. Bó bá wù ó lè pé kòjò rọ̀, bó bá sì fẹ́ ó lè pé kò dá dàtà ló jẹ́ bí bàbá pọ́n tó bá ṣe àfòpè èèyàn ní bá wọn pé òṣòlódùmarè ọba, kábíyèsí Olódùmarè. Tó o ṣèbí bí òkò tó la ṣe tá nígbà tá à ń tàtà pèsè lórí ètò nígbà tó kọjá, ṣùgbọ́n kábíyèsí Ọlọ́run ọba ló jẹ́ kókò tó wá jẹ lónìí àtúríra láyọ̀ àtàláfíà. Èmi rèé, ẹ̀yin náà rèé lórí ètò yín, ètò wa Àkìrìkáyé lábala Yorùbá ni mí. Omígúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ àjẹgbín yóò máa fìkàrà fọrin Ìbàdàn mọ́jàmọ́jà bí ìtọ́jọ́ kìíní àná ilé ètò ìjà ládùúgbò gbogbo lógun tó Ìbàdàn kúrè ibi ò lè gbé jàre olówó Ìbàdàn mọ́jàmọ́jà. Ẹ wò ó, n ò tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ jánu bọ̀ bí ẹ̀rọ atani. Ẹ káàbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé. Ẹ mọ̀ pé bá a ṣe máa ń ṣe lórí ètò yìí kò yí padà ní ìkànnì yìí. Òun láti máa ń pabì tá a sì máa ń yàbìdún, ńlá ti máa ń ṣàlàyé bí ikú ṣe pa tí ọ̀bẹ sì bẹ́, ńlá ti máa ń mú àwọn ọ̀rọ̀ kan gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí àṣàlẹ̀ kóòtù òjíire bí náà ni. Ẹni tó bá rú wa lójú kájọ yànnà náà, bóyá àsámọ̀ kan ni, bóyá òwe kan ni, bóyá ìpèdè kan ni, bóyá ìtàn kan ni, bóyá ìlú kan ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká ṣàlè mọ̀ dára wa lẹ́kọ̀ọ́ kí ìgbèrú àti ìdàgbà sókè kó lè máa dé bá èdè, àṣà, ìṣe àti orírun Yorùbá lápapọ̀. Yorùbá sì rèé, òkè àgbà báyìí báyìí, torí òkè òkè báyìí òun lẹ̀ mú un rú sí. Tó kí la fẹ́ gbéyẹ̀wò lónìí? Ìpèdè kan wà, òwe kan wà tí àwọn èèyàn máa ń ṣì í sọ. Ẹ̀ mú lè sọ pé ìpèdè ni. Wọ́n ní ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn ayọ̀ àdá sí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, Wọ́n ní kò tóhun àyọ̀dá sí. Ìpèdè yìí ó ní ọwọ́ kan jànmọ́ tí ò fẹ́ lọ tó nínú ńlá ṣe wá wò wípé ká gbé wọ́rí ètò Yorùbá ni mí lónìí, ká ṣàlàyé ẹ̀, ká yànnàná bó ṣe rí àti bó ṣe yẹ kó máa rí gangan. Yorùbá wọ́n ní ọgbọ́n, ìmọ̀ àti òye ìjìnlẹ̀ tá a fi máa ń ṣàlàyé àwọn ìpèdè tàbí àwọn òwe nínú ìgbàgbọ́ àti àṣà wa. Tí Yorùbá bá sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tóhun àá yọ àdá sí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ò ṣeé feyín gé, ìtì ọ̀gẹ̀dẹ̀ kò ṣeé fi agada ọwọ́ bẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ò le lóòótọ́, bó tilẹ̀ jẹ́ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ó ṣe nǹkan tó lágbára lọ títí, ṣùgbọ́n àdá náà làá sì fi bẹ́ẹ̀. Ntí Yorùbá wa ń sọ gangan nínú ìpèdè yìí tó yẹ, tó tọ̀nà, tó bójúmu nínú ìpèdè yìí, ohun gangan nìyí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á lọ àdá sí, lọ àdá tàbí pọ́n àdá sí. Pé ká ṣẹ̀ṣẹ̀ máa pọ́n àdá, ẹ mọ báwọn bàbá wa ti máa ń pọ́n àdá lórí ọlọ. Tádàá bá kú tí wọ́n pọ́n tàbí tí wọ́n lọ̀ ọ́, a lè sọ pé lọ̀ ọ́, a lè sọ pé pọ́n, nǹkan kan náà, iṣẹ́ kan náà náà jọ ń jẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ yìí kò tó wọn á pọ́n àdá sí tàbí kò tó wọn á lọ àdá sí. Yálà o àdá kú, yálà o àdá mú, bá a bá débi ìtì ọ̀gẹ̀dẹ̀, bá a bá sọ àdá sí, yóò gé e. Kò ní dandan ká ṣẹ̀ṣẹ̀ máa pọ́n àdá kó mú yanranyanran bíi pé a fẹ́ gé igi gẹdú, tàbí kó mú yanranyanran bíi wípé a fẹ́ gégi ìrókò. Àdá ó mú o kò mú, ó lè gé ìtì ọ̀gẹ̀dẹ̀. Òun náà ṣe máa ń sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á lọ àdá sí, kì í ṣe pé kò tó wọn á yọ àdá sí. A lè fi ọwọ́ gé ìtì ọ̀gẹ̀dẹ̀, a lè fẹyín gé ìtì ọ̀gẹ̀dẹ̀, a sì lè mọ bá ìtì ọ̀gẹ̀dẹ̀ wàyà àjàkadì lóko, àdá náà la fi gé e. Ṣùgbọ́n kò tó dandan, kò lè pé ká ṣẹ̀ṣẹ̀ máa yọ, ká ṣẹ̀ṣẹ̀ máa lọ àdá tàbí ká máa pọ́n àdá sí ọ̀rọ̀ tí ọ̀gẹ̀dẹ̀. Tí Yorùbá bá wá sọ ìpèdè náà tí wọ́n ń gbìyànjú àti sọ ni pé ọ̀rọ̀ yìí ò le tó kẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ́ mọ̀ pé lórí ẹbí, kẹ́ ẹ mọ̀ pé mọ́gàjí, kẹ́ ẹ mọ̀ pé lọ́balọ́ba, kẹ́ ẹ mọ̀ ṣèbí ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jì, ẹni tó kónú ẹ̀ náà kò dá lápá, a lè yanjú ọ̀rọ̀ ẹ̀ láàrin ara wa. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wọn á lọ àdá sí. Ó ti yé yín. Ẹ má bá wọn sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á yọ àdá sí mọ́. Ẹ má sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á lọ àdá sí tàbí kò tó wọn á pọ́n àdá sí. Tẹ bá wá rẹ́ni tó ń gbìyànjú tó ń sọ bẹ́ẹ̀, ẹ wí fún wọn pé bẹ́ẹ̀ kọ́, ẹ má bá wọn jà, ẹ má bá wọn jà, ẹ kàn pé wọ́n ṣàkíyèsí ni. Tó tẹ́ ẹ bá wá ní ìbéèrè tàbí àfikún lórí ọ̀rọ̀ yìí, tàbí ó ní ọ̀rọ̀ kan tó ń jà ròdòròdò lọ́kàn ọkùn yín wípé kájọ gbé yẹ̀wò lórí abala Yorùbá ni mí lórí ètò Àkèrèkáyé, àwọn nọ́mbà yìí tó ń lọ yìí, ẹ lè máa tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, kájọ yànnà náà, kájọ gbé yẹ̀wò. Tó a máa bẹ ọ̀bẹ níbẹ̀sùn àtẹ́lẹsẹ̀ àbẹ̀nàwò ẹ̀ ń bá ní àmọ́bẹ̀ ọ̀nà kan là ní débá. Ìpé ìpéjú ńlá láfìlà mọ́dèmọ́gẹ̀ báyìí, ìpé ìpéjú ńlá láfìlà bá a bá bọ́jú tá a bọ́nu àgbọ̀nsalẹ̀ là á parí ẹ̀ sí títí dọ̀gbà míì ọjọ́ rẹ. Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Yorùbá ni mí, ẹ̀yin ńkọ́?
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Mo lérò pé ẹ ti rẹ́kọ̀ọ́ kankan tàbí méjì lábala Yorùbá ni mí. Ẹ kúkú mọ̀ nǹkan téèyàn ò bá mọ̀ tẹ́lẹ̀, èèyàn ń gbọ́n jù lọ. Ibi tá ẹ ti ń ṣe àṣìṣe, Nípa ìpèdè kan tàbí ọ̀rọ̀ kan. Mo lérò pé ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n ní ìsìn, torí abala yìí òun ni mo ń kọ́ wa ní ẹ̀kọ́, pàápàá jùlọ lórí àṣà, èdè àti ìṣe Yorùbá. Ibẹ̀ ni àti mọ̀ ń kọ́. Àwa ti kọlu abala tó kan èmi gbọ̀ngbọ̀n báyìí, abala tèmi nífẹ̀ẹ́ sí jù. Abala wo? Abala iṣẹ́ oríran mi. Ẹ̀yin ará ilé, ta wá lálejò mi tòní? Tẹ́ bá ń gbọ́ wípé ẹja ńlá, ẹja ńlá, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé àwọn ọkùnrin ni mò ń gbé wá, ni mò ń gbé wá láti àtẹ̀yìnwá. Àmọ́ lẹ́ni yìí, omi tuntun ti rú, ẹja tuntun ti wọ ọbẹ̀. Mo ti gbé obì ẹgbẹ́ mi wá. Ẹ sì mọ̀ pé àwọn obìnrin, ọ̀rọ̀ ara wa máa ń yẹra wa. Táwa làlejò mi? Iṣẹ́ oríran mi wo làlejò mi gan ṣe? Bí àṣà àwọn olóyìnbó, ẹ lè wait, èmi gan ò lè wait. Ní báyìí, bóyá ẹ̀yin ò wá tí ì jókòó, ó yẹ tètè jókòó kẹ́ ẹ fìdílé nǹkan àbí kẹ́ ẹ fi nǹkan léèdì. Ẹ lọ pé gbogbo àwọn ọ̀rẹ́ yín, àwọn ojúlùmọ̀ yín pé tọ̀ ṣe yín tó ti gbé dé olórí ètò Àkìríkáyé, kájọ jẹ̀gbádùn ètò. Ṣe wá ràlejò mi, ẹnu oníkàn báyìí là ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà là ti ń gbọ́ mọ́ta. Ẹ jẹ́ wọ́n ṣàfihàn ara àlejò mi. Ó lágbára. Ẹ káàbọ̀. Ẹ ní báyìí, mo wá tiẹ̀ kẹ́ ẹ kọ́kọ́ kí àwọn aráalé, àmọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe gangan òun ni mo fẹ́ kẹ́ ẹ fi kí wọn. Ẹ wà dárúkọ yín.
Ẹ kú ilé ńlá àkàrà lé o, àrèwá ńlá akérò ọ̀nà ṣe dáadáa ni mo bá yín. Ẹ kú àfìdíbalẹ̀ níbẹ̀ ẹ̀hún lọ́lá Elédùmarè wọn ní fi yín ṣàwátì.
Ṣé ń sọ lónìí yìí, lálá ó lu gẹ́dẹ́gbẹ́ ògbìnà mi sọ fún yín pé àwọn obìnrin àyàtọ̀. Ẹ rántí dákọ yín o.
Orúkọ mi ni Hamsat Adijat Ọmọ́táyọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àṣàbí Ẹ̀dù Akéwì.
Àṣàbí Ẹ̀dùn Akéwì Hamzat, omidan ni yín o, àbí?
Bẹ́ẹ̀ni.
Omidan Hamzat. Ẹ̀yin ará, ẹ̀yin gan ti rí i pé ètò tòní yìí, ẹ wo, ẹ ṣàrọra jókòó bíi tẹ́ ẹ jókòó sí. Ẹ káàbọ̀ àlejò mi.
Ẹ kúlé.
Ó lágbára. Ṣé rí nígbà tí mo tiẹ̀ kọ́kọ́ rí yín tí mo pé ìjà làlejò mi wá gbé wá bá mi, ẹ múra tán ni. Tí wọ́n máa sọ pé ẹ dì tán, ẹ wá kógun jà mí.
Ẹ ṣé, ẹ ṣé.
Ṣé rí iyùn tọrùn yín bẹ́ẹ̀ bá ti ń lọ, ẹ dákun, bóyá ẹ bá ń fi kán lẹ̀ ní o, bó bá sì ṣe méjèèjì náà lẹ́kọ̀ọ́ lẹ̀ fún mi, ìmọ̀ ìdì bí àṣà àwọn olóyìnbó. Iyùn ní tanátaná. Mo tiẹ̀ ti fẹ́ bèrè náà tẹ́lẹ̀ wípé ó kọ̀ wo gan làwọn èèyàn mọ̀ yín sí. Ẹ tó tún sọ.
Àṣàbí Ẹ̀dù ni mí, ọmọ ló ṣe méjì takọtabo. Mo ní kan ìlú lẹ́kù kẹ̀kẹ́ tó kọ òun ni bàbá wa fi kí sagbára. Ọmọ sọgbọ́dílé, ọmọ sọgbẹ́dì ìgboro níbi tẹ́mùkú ti gún yóò wá jogún jẹ lọ.
Àṣàbí Ẹ̀dú Akéwì, àbí kí wọ́n kúkú mọ kéwì lọ́ká mọ́ ṣètò. Ṣé bí mo ṣe ń rí yín báyìí, inú mi sì ń dádùn.
Inú mi náà ń dùn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ètò lónìí yìí, inú mi máa ń dùn. Àwọn obìnrin, nǹkan tí wàá kàn máa ń yàtọ̀ láwùjọ ni.
Ó gbọ́dọ̀ yàtọ̀.
Tá a bá wá tiẹ̀ sọ yí pé ká wò ní méní méjì, àwọn iléèwé wo gan ni Àṣàbí Akéwì lọ?
Mo kọ́kọ́ lọ sí Jamaat Nursery and Primary School ní ìlú Ìlọ́fà ní ìpínlẹ̀ Kwara, ìyẹn ìlú mi. Ìgbà tí mo wá parí ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo wá lọ sí girama ní Ọ̀rẹ́, Samuagba Comprehensive High School ni mo lọ. Ìgbà tí mo wá ṣe tán, mo tún wá túbọ̀ sádéyẹmí, mo lọ ṣe NCE mi ń bẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo tún ṣe degree mi lọ́wọ́.
Ìyún ni pé ọmọ Kwara níyín, torí ẹ sọ wípé ìlú yín Kwara.
Ọmọ àlèyàn ni ó fọwọ́ sí júwèlé bàbá rẹ̀. Mọ́lẹ́mí ọ̀fọ́rírìn ìwà bẹ́ẹ̀ ni ogun olè ń dé rárá. Ìlọ́fà sánilé fádà mi níbi tí wọ́n bí ń sí gangan gan.
Ẹ ti rí i pé bí mo bá ṣe bí wọ́n lọ́rọ̀ báyìí, àwa ti ń fẹ́ fi gbá wọn, wọ́n ti fẹ́ mọ bá mi fi gagbága o, torí pé èmi ò lè sọ nǹkan tí wọ́n sọ. Ẹ̀yin ará ilé, wọn ti fẹ́ mọ fi ga. Bí mo ṣe ń bi wọ́n léèrè ọ̀rọ̀, ewì ni wọ́n fi ń dá mi lóhùn. Lálọ́ lù lónìí, àjọ mú nǹkan lẹ̀ fúnra wa. Irú iṣẹ́ wo gan tiẹ̀ ni ẹ̀yin yàn láàyò? Torí àkànmọ́ pẹ̀ǹkéwì ní, ṣé irú iṣẹ́ wo gangan lẹ yàn láàyò? Irú iṣẹ́ wo ni ṣe oríran yín?
Iṣẹ́ ewì kíké ni oríran mi.
Ewì ni mò ń ké fún àwọn ọmọ aráyé.
Tá a bá wá tiẹ̀ sọ wípé ká wo iṣẹ́ tẹ́ sọ pé oríran yín yìí, iṣẹ́ ewì ni, torí irú èmi yìí ń gbúdọ̀ sọ pé iṣẹ́ ewì ni iṣẹ́ oríran mi. Ẹ̀yin aráalé, àà kò sínú súrà mi, ìmọ̀ọ́ṣe kò ń ṣe iṣẹ́ oríran mi, àmọ́ àwọn ewì gangan ni iṣẹ́ oríran mi wọn, ẹ sì ti rí i látara wọn. Bóyá ẹ̀yin tún ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ jókòó, ẹ má dìde o. Bí wọ́n ṣe wà yìí, wọ́n sì mẹ́yẹ bọ́ọ̀lù àpò ni. Tá a bá wá tiẹ̀ sọ yìí pé káwò lápá bíbí, bó o gan ni ẹ ṣe gbà á, ọkọ̀ bo lẹ wọ̀, ibo lọkọ̀ ti já yín, ọ̀nà bo lẹ gbà tẹ́ wá fi wá sọ̀kalẹ̀ síbi tí ṣe oríran yín yìí, àwọn ọ̀nà wo ni ẹ gbà?
Ó tó ṣe bí òwe lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà.
Lọ́dọ̀ àwọn àgbà, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọmọ tí ó bá já sàmú,
àti kékeré bẹ́ẹ̀ ni ó ti já Bẹ́ẹ̀ ni.
sámúsámú. Láti ìgbà tí mo ti wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni mo ti máa ń kéwì. Bóyá tí wọ́n bá ń ṣeré lórí ìtàgé, wọ́n máa nílò ẹni tí ó máa kéwì, èmi ni wọ́n máa mú, torí pé nínú kíláàsì mo máa ń sábà máa ń kọrin nínú kíláàsì. So èmi ni wọ́n máa ń mú pé kí n kéwì fọ́ba o, ìyẹn ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Nígbà tí mo tún wá bọ́ sí girama, mo máa ń kọrin, mo máa ń kọ wákà, mo máa ń kọrin. So ìgbà tó tún wá yá tí mo bọ́ sí Adéyẹmí, tí mo bá tí wọ́n máa ń wo ọ̀gá Saad, ọ̀mọ̀wé ni wọ́n báyìí, tí má ti ń wò wọ́n tó bá ti ń kọ́ wa, torí wọ́n máa ń kọ́ wa, wọ́n á kọ́ wa ní theory, wọ́n á kọ́ wa ní practical. Tó wá ti wá ń kọ́ wa yẹn, á dàbí pé bóyá kẹ́mi tó tiẹ̀ ń kéwì inú wọn yẹn
kó bọ́ sínú tiyín.
Èmi náà, kẹ́mi náà máa kéwì yẹn. Wọ́n á pé ọgbọ́n wo ni màá dá tí èmi náà fi di ẹni tí ó ń kéwì bíi tiwọn yẹn. Mo wá lọ ra àwọn kẹsẹ̀sì bàbá Ajóbíewé, ìyá Àṣàbí Ọ̀jẹ̀. So àwọn kẹsẹ̀sì yẹn mò ń gbọ́, mò ń wá àwọn tí nǹkan tí wọ́n bá ti ń sọ, màá máa sórí díẹ̀díẹ̀. Ìgbà míì màá lọ sí orí ẹ̀rọ ayélujára, màá wá àwọn oríkì, màá kọ sílẹ̀, màá máa ké, màá máa ké. So ìgbà tí a tún wá fẹ́ ṣe welcome party fún wa nígbà tí a wọlé ní NC yẹn ní part one.
Fún àwọn túlẹ̀ tuntun.
Àwọn túlẹ̀ tuntun. So wọ́n wá nílò ẹni tí ó máa kéwì. Ọba yìí náà ni, ọba yìí náà tún fẹ́ kéwì fún.
ìyẹn ni pé Wọ́n máa ń lóyìn bíi àwọn ẹrú ọba tí máa ń kéwì tẹ̀lé. Irọ́, èmi kàn sọmọ́rọ̀ ni ebi àbí àwọn tí máa ń kéwì tẹ̀lé ọba.
Ẹrú lẹ́yìn pé.
Èmi ò mọ, èmi kàn ṣé bẹ́ẹ̀ àbí.
Ìbá àjẹrú kó sà ti mọ́ jáwó, kówó sà ti mọ́ wọlé.
Àwọn ẹrú tí wọ́n máa ń fún wọn lóúnjẹ.
Nísìnyí ó jáwó. Ẹ̀yin lọ wo àwọn tó wà ní ààfin Ọ̀ọ̀ni Ifẹ̀, ẹ lọ wo tìbàdàn, ẹ lọ wo tọ̀yọ́, yọ̀tọ̀ mi ni wọ́n.
Àmọ́ báyìí ẹ̀ kéwì fọba, ẹ̀ tẹ̀lé ọba mọ́ o.
Mi orí eré ìtàgé là ń fi yẹn ṣe.
Mo ṣe bí bóyá ẹ tún ti mú tọba mọ́ ẹ̀ ń sọ ńlẹ̀.
So bí mo ṣàṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n á gbé fún mi pé ṣé mo lè kí, mo á ní mo lè kí, wọ́n á ní oríkì wo ni mo mọ̀ tí mo lẹ̀ tí mo ti ń practice ẹ̀ náà tẹ́lẹ̀, tí mo ti ń kéwì, tí mo ti ń kéwì nínú ilé. Mo wá wò pé ó dà pé oríkì èèyàn ṣáà ní gọ̀gọ̀gọ̀ kó mọ̀ oríkì ilé bàbá ẹ̀ kì.
Kò sí, bẹ́ẹ̀ ni.
Mo bá kọ oríkì ilé bàbá mi, wọ́n wá àwọn agbóríyìn fún mi pé mo mọ̀ ọ́ ṣe, mo gúdù, mo ṣe. Àtìgbà yẹn bí mo ṣe ń kéwì nìyẹn.
Àti gbàùn kò ń ṣe wípé ẹ̀yìn ẹnìkan ló pè yín jókòó àbí ẹ̀nà ń kọ ní ọ̀dọ̀ ẹnìkan, bóyá ẹ ní ọ̀gá kan, kò sí.
Ìmọ̀ tí wọ́n fún wa ní ilé ẹ̀kọ́ àti passion tèmi ní fún, méjèèjì ló papọ̀.
Nílé ẹ̀kọ́. Lẹ sọ pọ̀, lẹ wá sọ di ìkan. Ní òótọ́ náà, ẹ lè má gba ọ̀dọ̀ ọ̀gá kan pàtó kọjá, ṣùgbọ́n lára àwọn ọmọ tí àwọn ọ̀gá yín nílé ìwé tí wọ́n ń kọ́ yín, òun náà lẹ́yìn náà fún ìfẹ́ tẹ́yìn náà ní sí ewì kíké lẹ wá sọ pọ̀. Ẹ̀yin aráalé, ẹ̀ rí i pé nǹkan ju nǹkan lọ. Tá bá tẹ̀ sọ yí pé ká wo iye ọdún, bóyá ká kà ní ọdún 1 sí 2, ó ti tó bí ọdún mélòó gan tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ewì kíké yìí?
Nta bá ní ká wo ìgbà tí mo bẹ̀rẹ̀ gbòógì, á ti tó bí ọdún 6 sẹ́yìn báyìí.
Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọdún 6 náà ìṣekèrè mí.
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ọdún 6 tán. Kódà ọmọ tí wọ́n bí lọ́dún 6 báyìí sìn òun gan-an yín ti múra àti bímọ. Ọlọ́kùnkùn ṣàánú wa. Ẹ̀yìn nínú iṣẹ́ ewì tẹ̀ wá ń ké yìí, kí ni nǹkan tẹ̀ mọ́ ń ṣe ń bẹ̀? Ṣé kẹ̀kẹ́ ṣe èmi àṣà bí ọ̀tẹ̀ ṣé nǹkan tẹ̀ nǹkan ṣe nínú iṣẹ́ nu? Àwọn nǹkan wo gan ni ẹ̀ mọ́ ń ṣe nínú ẹ̀?
Àwọn nǹkan tí a máa ń ṣe ni pé bóyá tẹ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, àbá ẹni tó fẹ́ ṣe ọjọ́ ìbí, wọ́n máa ń pè wá. Ọ̀nà méjì ni a lè lọ jí bá wọn lé, tó bá jẹ́ pé ìlì tó fẹ́ nìyẹn, ká kí wọn pé wọ́n kú ọjọ́ ìbí o. A tún lè ṣe bí orin, ká mix picture wọn papọ̀, ká send ẹ̀ sí wọn. Bóyá wọ́n tún ṣe ìrúyè níbì kan, a lè lọ kéwì ńbẹ̀ ní patí. Bóyá wọ́n ṣègbéyàwó, kò síbi tí a ti lè torí àṣà Yorùbá ni.
Ẹ ti ṣe gbogbo ibi tí nǹkan ayọ̀ bá ṣà wà Ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò ń bá wọn sí nídìí ìbànújẹ́ torí ṣẹ̀kẹ̀rẹ̀ lélẹ́yìí kò ń ròde ìbànújẹ́.
Kì í Ìbànújẹ́.
Ẹ sì nílò òde ìbànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ̀yin ẹ sọ wípé akẹ́kọ̀ọ́ ni yín ní ilé ẹ̀kọ́ Adéyẹmí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún ń ṣiṣẹ́ ewì tẹ̀ ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Àti iṣẹ́ yìí àtẹ̀kọ́, bó gan lẹ̀ ṣe ń kó wọn papọ̀ tí kò sì dí kan lọ, bó lẹ̀ ṣe ń jẹ́ wọn pọ̀? Torí èmi wò pé ẹ̀kọ́ gan-an fúnra rẹ̀ gan kò mọ̀ rọrùn, kọ́ ló kúkú fi rọ gbogbo wa lọ́rùn ní. Bó lẹ̀ ṣe ń ṣe pọ̀ tí kò sì dí kan lọ́wọ́?
Ah, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, à ń jẹun méjèèjì pọ̀, ikùn ò sì dí kan lọ́wọ́. Nígbà míì ó lè fẹ́ dàbẹ́ ni pé ó fẹ́ yẹ̀ síbì kan, àmọ́ tá a bá tún fọgbọ́n náà, tá a bá tún fọgbọ́n ṣe é, á tún méjèèjì á tún bọ́ sí déédéé. Wọ́n ní àsìkò iṣẹ́ ọ̀tọ̀, àsìkò ẹ̀kọ́ ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá fẹ́ bí méjèèjì bá fẹ́ díra wọn lọ́wọ́, à á sáré gbé kan sẹ́gbẹ̀ẹ́ kan.
Díra wọn Ìyún ni pé bírin bá kanrin báyìí, ìkún ó tẹ̀ ní.
Kan.
Òótọ́ ni. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ẹ wá sọ wípé ẹ ti máa ń kọ orin, bóyá àwọn tí ń sọjọ́ òbí ni o. Tá bá tiẹ̀ sọ wípé kàkà ní méní méjì, kí n tiẹ̀ tó béèrè, ẹ̀kọ́ wo ni, ẹ̀ka ẹ̀kọ́ wo lẹ́yìn wà ní ilé ìwé Adéyẹmí? Yún pé kọ́ọ̀sì wo lẹ́ ń ṣe nílé ìwé Adéyẹmí?
Yorùbá ni.
Yorùbá ni. Iṣẹ́ ń yé mi bọ̀ ni, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ ń ṣẹ̀ ń yé mi ni. Nǹkan tí mo ó ti ń yé mi bọ̀ báyìí. Sẹ́rí tẹ́ bá wo àti bí ìmúra wọn, kò ń ṣe gbogbo àwọn tí ń kéwì náà ni wọ́n máa ń múra báyìí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Àwọn míì wọ́n lè wò pé ebi kásà ti wọ aṣọ Yorùbá ni, wọ́n sì mọ̀ pé aṣọ Yorùbá ju aṣọ Yorùbá lọ. Tẹ́ bá ti rí wọn látòkè délẹ̀, wọ́n tún gbé ẹ̀kọ́ tí wọ́n kọ́ níléèwé iyún Yorùbá, wọ́n gbé àṣà Yorùbá, wọ́n gbé jáde. Ó wú èmi náà, ó wú èmi náà. Àṣà àwọn olóyìnbó máa ń sọ pé God when, God when, fèmí náà mọ kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ẹ̀yin aráalé, bóyá yín pàwọ̀dà lọ́jọ́ kan, yín jọ yín lójú, èmi náà kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ẹ bá ní àṣeyìí fún mi, ṣé wọ́n tó ti foyè kún iṣẹ́ tí mò ń ṣe ni? Mo fẹ́ dára náà ni ẹ̀yin ará, torí yín náà ní kọ́ ló kúkú mọ̀ ṣàánú wa. Ẹ̀yin káwá mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, tá bá tẹ̀ sọ pé kàkà ní méní méjì, torí ẹ sọ pé ẹ̀ mọ̀ ń lọ kí àwọn èèyàn báńbáń, yóò tó bí ìlú mélòó àbí orílẹ̀-èdè mélòó gan tí ẹ ti lọ ṣiṣẹ́ yìí, tíṣẹ́ yìí ti gbé yín dé?
Lóòótọ́, a ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Mi ti lọ sí orílẹ̀-èdè míì. Nàìjíríà náà la ṣì wà.
Àmọ́ nù Nàìjíríà gan ẹ ti là á.
Àmọ́ ní Nàìjíríà, àti bá àti ẹ̀ ti dé ilẹ̀ Ìgbò, tá a sì ti bọ̀ sílẹ̀ Haúsá, ṣùgbọ́n orílẹ̀-èdè àárín àwa Yorùbá tí ó yí wa ká, a lè mọ ka ibi tá a ti fẹsẹ̀ tẹ̀.
Mo sọ náà Mo sọ náà pé wọ́n ní rí ka, wọ́n lè rí ka. Ìyún ni wípé mélòó gan la fẹ́ kà nínú eyín Adípèlé? Ẹ gbìyànjú. Ẹ yára lé, ìbéèrè wo ló tún kù lẹ́ta tó fẹ́ béèrè? Kí lẹ fẹ́ mọ̀ nípa ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, akéwì tí mo gbé wá lónìí? Ẹ mọ̀ yín kó ń bẹ́ẹ̀ o, ètò ń tẹ̀síwájú. Ẹja dókè lọ́nà ká lọ lè sẹ́mi mu. Nígbà tá a bá padà wá, á tún jẹ́ mọ̀ jẹ̀gbádùn ètò.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀.
Padà, ẹ̀yin ará ilé, orí ètò yín, ètò wa, lórí ètò Àkìrìkáyé irun lórí ìkànnì Kaftan TV Yorùbá, òun náà láti ń dá bí ẹdun tá à ń rọ̀ bí èwe. Ẹ̀wọ̀, àlejò mi wá ti wà nílé agbára àtijọ́ ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ láti ẹ̀kan. Bóyá ẹ̀yin wá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, à kí ni ẹ tètè jókòó tó ìfẹ́ sọ pé ẹ ti míìsì sẹ́yìn nǹkan tó sì wà nílẹ̀, ohun tó wà lókè náà ó ta sọ́gbẹ́. Ẹ fìdí kalẹ̀, ẹ fi kalẹ̀ sí kẹ́ ẹ jókòó kájọ mọ́ jẹ̀gbádùn ètò lọ. Bí a ṣe ń sọ bọ̀, àlejò mi, kó tó di pé a lọ sókè lọ́n ká lọ mú mi, mo wá tiẹ̀ fẹ́ béèrè, ṣé mọ̀ pé kò sí bí ó ṣe rí náà, ọjọ́ kan fẹ́ jọ́ kan tó jẹ́ yí pé kíní ò fẹ́, ọjọ́ fẹ́ pofírí díẹ̀, yóò fẹ́ rí bákan. Kí ni àwọn àdojúkọ tẹ̀ ń bá pàdé nínú iṣẹ́ yín yìí gan?
Ah, kò sí iṣẹ́ tí ó wà tí ò ní àdojúkọ.
Bẹ́ẹ̀ ni.
A máa ń gba gbogbo ẹ̀ pé ó máa ń wáyé torí tibitiri la dálé ayé. Mo rántí ọjọ́ kan, mo ní iṣẹ́ kan ní aago 9, aago 9 àárọ̀. Á gbà mí ní wákàtí 2 kí n tó dé ibẹ̀.
Ibẹ̀.
Mo ti pa àwọn onílù, mo ti pe onífèrè, mo ti pe gbogbo wọn pé ká pàdé níbi báyìí. Ní nǹkan bí aago 7 àárọ̀, mo ti gbogbo wọn nídàájí, wọ́n ti sọ pé àwọn ti gbọ́.
Gbọ́.
A bá ṣàdé ibi tá a ti máa pàdé, gbogbo wa pàdé, ó bá kò ní gángan.
Kò tán.
Bọ̀dá bo lẹ́wà? À, mò ń bọ̀ nísìn nísìn. Ibi tó ti sọ fún mi pé òun bọ̀ kò ju bóyá bíi 2 minutes tá a fi dọ́dọ̀ mi.
Bí ìṣẹ́jú 2.
Bí ìṣẹ́jú 2 péré. Mo bá bẹ̀rẹ̀ sí ní, àní mò ń bọ̀, ṣé ẹ̀dẹ̀ wà ókè, ṣé kìí ṣe pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí yín?
Ẹ̀hẹ́n, àbí?
Ó ní nǹkan kan ṣẹlẹ̀ sóhun, àlọ́ ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ ń sìn. Wákàtí kan lọ.
Hey, kábíyèsí Ọlọ́run.
Mo bá ní lónìí.
Ẹ bá gbélù.
Omi ẹkún ti jábọ́.
Hey, hey.
Pé ẹ ti máa sọ fún mi pé ẹ ráyè o, ẹ lọ síbì kan o. Ló bá ní ẹ kí tiẹ̀ máa lọ sí ibi ibẹ̀, ń bọ̀ wá bá mi.
Ha, lẹ́yìn wákàtí kan.
Lẹ́yìn wákàtí kan, mo bá rò pé ah, àkàrà fẹ́ tú sépo lónìí.
Hey, ọlọ́mọ ṣàánú.
Ọpẹ́lọpẹ́ àwọn tí ò ní jẹ́ kí n sunkún mọ́. Wọ́n bá ní à, ẹja pẹlòmíì. Ẹlòmíì tá a pè, bó ṣe dé ní wàrà ṣe sànú. Lomi ẹkún bá dá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ Ìdojúkọ bẹ́ẹ̀ ni èèyàn máa ń pàdé.
Àdójúkọ. Ẹ̀yin sì ní ẹ̀ mọ̀ lùlù, ẹbí ẹ̀ bá kúkú gbé bẹ́ẹ̀ bá ṣe ń kéwì, ẹ̀ mọ̀ lùlù kún ẹ̀ mọ̀ lùlù.
Iṣẹ́ ò ṣe é dá ṣe, owó ò ṣe é dáná.
Ẹ àmọ́ tó bá jẹ́ pé ẹ̀ mọ̀ ṣe ẹ̀ jẹ́ pọ̀ náà ní ọ̀nà kó wọ́jà ní mú tíṣà tí ń tàgùn mu.
Kò ṣeé ṣe.
Ẹ èmi wò pé bẹ́ẹ̀ bá àmọ́ ẹ̀ mọ̀ lù náà ni tó tẹ́ bá mọ̀ lù, ẹ pa àwòdà lọ́jọ́ òun ẹ lùlù. Àmọ́ a ti ẹ̀ dúpẹ́. Ṣé irú àwọn ìdojúkọ tí ẹ̀ ń rí, nítorí téèyàn bá sọ pé kéèyàn wò náà, àwọn oníbàárà gan téèyàn bá dúràdúrà nígbà míì tó yẹ pé ah, ẹlòmíì ò ṣe nǹkan mi, èèyàn wò wípé ah, wọ́lọ́run, ṣé èmi ò sì lè ṣiṣẹ́ yìí lálàyé? Torí àwọn tí tó yíyàn kan gbà mí, àwọn olóògbé mọ̀ sọ pé wọ́n frustrate, wọ́n pínyàn lẹ́mìí. Ẹ rò ń gbọ́ mi pé ah, kí ló dé, sógun láyé ni. Ẹ bá irú àwọn oníbàárà bá ń pàdé rí, ẹgbẹ́ ẹlòmíì ò ní kí ló ń ké, ó kàn ń pariwo ni, òkè nǹkan kan sórí kì tí mo sọ pé ẹlòmíì agídí ni. Ẹ bá irú wọn bá ń pàdé.
Ṣé ẹ mọ̀, mo sọ lẹ́ẹ̀kan, mo ní oríṣiríṣi ìdojúkọ.
Bẹ́ẹ̀ ni, òun ló wà lẹ́sọ̀ọ́.
Abala kan ni mo mẹ́nubà. Mo ti ní ìrírí kan tó jẹ́ pé mo ti bẹ́yàn kan ṣiṣẹ́ rí. Ẹni yẹn wá tún refer mi lọ sí ọ̀dọ̀ ẹlòmíì.
Ó tún sọ fẹ́ lómi ń pa yín.
Bẹ́ẹ̀ ni, pé ẹni yìí ń ṣiṣẹ́ dáadáa, ò gbé iṣẹ́ fún o. Ló bá gbéṣẹ́ fún mi lóòótọ́. Mo bá ṣiṣẹ́ tán ní studio, mo bá send iṣẹ́ sí lórí WhatsApp. Ló bá pè mí padà, "Orúṣẹ́ burúkú wo ló ṣe fún mi yẹn? Orúṣẹ́ ìyàwó nìyẹn? Kò tiẹ̀ pọ̀ rárá. Owó tí mo sọ yẹn kò worth iṣẹ́ tó ṣe rárá." Wọ́n ẹ calm down, kí ló ṣẹlẹ̀ gangan gangan gan? Ṣé òrìṣẹ́ tó ṣe ni ẹ? Mo sanwó almost 50 minutes, ó lọ ṣiṣẹ́ bíi 2 minutes. Ah, ah. Mo ní 2 minutes báwo? Mo ní kì í ṣe two dáadáa lórí fóònù fún mi.
Ha! Kí la gbé, kí la jù?
Ló bá wọn á ní 2 minutes àbí kò yé mi. Ẹni tí ó jẹ́ ká mọra wa náà bá tún pè mí, ló bá ní, "Mo dẹ̀ trust ẹ o, o kì í ṣiṣẹ́ dáadáa bẹ́ẹ̀ náà. Báwo ló ṣe ṣiṣẹ́ dáadáa? Ẹni yẹn ní ṣiṣẹ́ dáadáa ló ṣe fóun kíní kan." Ó bá tún kọ̀ tiẹ̀, kò tiẹ̀ jẹ́ sọ̀rọ̀.
Kò tán.
Ìrònú bá dorí àgbà kodò.
Hey!
Ẹ̀ bó ló ṣe wá rí báyìí?
Bó wá lẹ ṣe ṣe?
2 minutes kẹ̀?
Ha.
Àbí kò yé mi? Mo bá pè padà, àmọ́ ní ó ju 2 minutes lọ o.
Mo ní ó ní ò tiẹ̀ kí, ò tiẹ̀ kí rárá, ò tiẹ̀ ṣe kíní kan rárá. Ò mo wá wò pé ẹ dákun, ẹ jẹ́ ká sọ̀rọ̀ èkó yéra wa. Àní ó dádànù.
Hey, kí wọ́n tiẹ̀ ná sùúrù sí i.
Mímí mo ṣáà mo wá lọ sí studio padà, mo wá lọ tún iṣẹ́ ṣe wọn.
Bá irú ẹni
Mo wá wò pé àjọsọ̀rọ̀ album birthday jingle ló fẹ́ ṣe. Mo sì a sì fẹ́ kí ṣe Album ló bá di bíi mo ti ṣetán ní studio, bí mo ṣe ṣetán ní studio pé kí n máa gbà báyìí, ló bá pè mí padà pẹ̀lú ọkọ mi, má bínú, inú ọjà ni mo wà tí mo ti ń gbọ́ orin yẹn.
Àwọn tí kẹ̀kẹ́ ṣe album bóyá bí wákàtí kan fáwọn.
Àṣé mi download ẹ̀ tán ni. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀, iṣẹ́ ò ní bàjẹ́ kiri. Mo ní mo ti ṣe mí, ó tún wá lọ ṣe mí, ìyà ò ní jẹ́ kiri kan ò ní ṣe. Mo á pé ká ní mo ti wá sọ̀rọ̀ sí ń kọ́, omi ẹkún sì jábọ́.
Ah, bẹ́ẹ̀ ṣe ń sọ nǹkan, omi ẹkún tí ń gbé mi náà torí ṣé ti rí nǹkan tá a mọ̀ ń sọ lélẹ́yìí, sùúrù ni o, torí pé àwọn ò fi sùúrù sọ fún yín, àmọ́ náà ṣe tó jẹ́ pé ó fún ẹ̀yin ní sùúrù tẹ́ fi bá wọn. Tó bá yẹ pé báwọn ṣe ń gbé wá ní gbígbóná, ẹ̀yin náà fún wọn gbígbóná, gbogbo ó bá ti gbùm ẹ́ kí wàá làbá mọ̀ sọ. Ah, ó lágbára. Àwọn ìwò kọ́nà sàmọ̀ ṣàánú wa. Àmọ́ ọjọ́ kan ó jọ kan náà, irú rẹ̀ náà ti ṣẹlẹ̀ sí yín rí tó jẹ́ pé ah, ìwúrí ọjọ́ ìpọ̀, àwọn ìwúrí wo gan lẹ̀ rí lẹ́nu iṣẹ́ yìí tó jẹ́ pé wò pé ah, iṣẹ́ yìí, ewì yìí, ìké dọ̀rùn ni, ìké ewì yìí ní sẹ́ tó jẹ́ pé ní tí n bá rí Ọlọ́run lójúkojú báyìí, ìkéwì fún. Àwọn ìwúrí wo gan lẹ̀ ń bá pàdé?
Ìwúrí pọ̀. Ìwúrí pọ̀ ju àwọn ìpèníjà Bẹ́ẹ̀ ni, ìwúrí pọ̀ torí tá bá ṣe ewì fún tá bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni a máa ń ṣe ewì fún.
àdójúkọ tẹ̀ ń rí lọ.
Ẹlòmíà kan sọ pé thank you, ẹlòmíà sọ pé ah, ó fine, ẹlòmíà sọ pé ó rẹwà. Sọ pé kò ṣe gbogbo wa ni a máa ń sọ̀rọ̀ jù. Ẹlòmíà ò láì kó máa sọ̀rọ̀ jù. A dẹ̀ máa rẹ́lòmíì tó yá pé ó máa ṣàdúrà láti òní di ọ̀la.
Ọjọ́ kejì gan yóò tún jí pé yín ni.
Asúnmọ́ ẹ̀rọ tó yẹ pé ah, owó tí mo fún ẹ̀yẹn ó kéré sí iṣẹ́ tó ṣe yìí, tún gbà. Àwọn oríṣiríṣi nǹkan tí a lè fẹnu bà tán.
Ní ìwúrí tẹ̀ ń bá pàdé. Inú mi ti ẹ̀dùn pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n tún ń ṣe léyìí, irú eléyìí tó ṣẹlẹ̀ sí yín tí wọ́n pariwo mọ́ yín tí wọ́n wà nínú ọjà, kò ní sí irú ẹ̀. Irú àwọn ìwúrí gan yóò jẹ́ kẹ́ mọ́ gbàgbé àwọn tó ti pariwo sí yín sẹ́yìn lọ. Ẹ̀yin ará lé, mo lérò pé mò ń sọ èrò ọkàn yín. Ẹ̀yin Àṣàbí Akéwì, mo wá tiẹ̀ fẹ́ béèrè, ṣé ẹ níṣẹ́ mi tẹ̀ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ akéwì yìí?
Ní báyìí mi tí ní iṣẹ́ míì tí mò ń ṣe, nítorí pé mo sì jẹ́ akẹ́kọ̀ọ́. Kò dẹrùn kí èèyàn tún máa kọ́ ẹ̀kọ́, kó tún máa ṣiṣẹ́ akéwì, kó tún níṣẹ́ míì. Mélòó wà lára mi?
Àbí o, ọjọ́ mélòó tiẹ̀ lèèyàn fẹ́ lò láyé tí tí ó mọ wẹ̀wù rin?
Olúwo wà kúkú yà.
Ẹnì kò sì jẹun kí lè ò fẹ́ díẹ̀ tó nù kó nìkan. Èyí ni pé ẹ̀kọ́ àti ṣé ewì yìí nìkan lẹ gbájúmọ́. Ẹ̀ tí sèmi ẹ̀ tí mú mi mọ́, ó wá lè dọ̀la òtóró obìnrin yín tẹ́lá wo obìnrin kábàárà wa sòtọ́rọ̀ afẹ́ràn owó. Ó lè dọ̀la sí kẹ́ ní ìmú iṣẹ́ lè mọ o, iṣẹ́ òun ìmú mọ́.
Ó pọn dandan.
Àmọ́ báyìí báyìí, ẹ̀kọ́ àti iṣẹ́ ewì kíké ni iyún náà tó àwa àyòkù náà tiẹ̀ rí nǹkan ṣe. Iyún náà tẹ́ mọ́ kó lẹ́tàn ẹjọ́ kan àwa náà. Ẹ̀yin mo wá tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín àlejò mi, ṣé rí gbogbo àwọn àlejò tí mo bá gbé wá sórí ètò, lèmi mọ́ ń bi àtọkùn àtobìn, lèmi mọ́ ń bi léèrè, torí bí mo ṣe wà yìí, ẹ̀yin aráalé, ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi, ń tayọ àyè mi, ń tayọ àyè mi. Mo sì máa ń fẹ́ mọ ibi tí ẹnì kọ̀ọ̀kan wà, torí ó déwájú ó ń dẹjọ́, ń dẹ́yìn ń daṣọ, mi ń tayọ àyè mi. Ṣé wọ́n ti gbé yín yàwó? Ẹ mọ́ parọ́, ẹ rò dáadáa o.
Wọn ò tí ì gbé mi níyàwó.
Ẹ̀yin aráalé, wọ́n ní wọ́n ti gbé àwọn yàwó. Bóyá ẹ wá fẹ́ rí wọn, ẹ kọ́kọ́ rí mi ná, àbí ṣé kò sí ẹ fẹ́ káwọn èèyàn rí yín?
Káwọn èèyàn má rí mi.
Ìyún ni pé wọ́n ti mú yín.
Ẹ wọ́n ti mú mi.
Wọ́n ní wọ́n ti ẹ dúró, ẹ má wá bá mi o, ẹ má wá bá mi, èmi ò sí lẹ́yìn àbòsí, ìyìn ṣàbòsí. Wọ́n ní ẹjẹ́ ńlá yé yín dára. Wọ́n ní àwọn ò tí ì ṣègbéyàwó, àmọ́ wọ́n ti lábẹ́, wọ́n ti lókun dì, abẹ́rẹ́ wọ́n ti lókun dì báyìí. Ẹ gbójú sí bò mí, bóyá tí n bá lálejò mi tí wọ́n ti lókun dì, ìmọ̀ connect yín. Àwọn báyìí Àṣàbí Akéwì, wọ́n ti ní okùn dì báyìí, ọ̀yá ẹgbàlẹ́ ságbójú. Irọ́ yìí ni kẹ́ ẹ mọ̀ wò mọ̀ wọ́n, ẹ mọ̀ wò wá, ẹ mọ̀ wò wá, ẹ̀hẹ́n. Àmọ́ ẹ mọ̀ fọkàn yín sí wọn, wọ́n ti lókun dì. Ẹ pẹ̀lẹ́. Ṣé irú iṣẹ́ yìí, ṣé ẹ tiẹ̀ mọ́ ń kọ́ àwọn èèyàn? Bóyá ẹ rí ẹni tí ó fẹ́ kọ́, ṣé ó ṣeé ṣe kí èèyàn kọ́ irú iṣẹ́ yín yìí?
Ah, ó ṣeé ṣe. Yorùbá ní kíkọ́ ni mímọ̀, òwe ìjàpá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kọ dáadáa, ṣé bí kíkọ́ lèmi náà kọ, ó tilẹ̀ jẹ́ pé ilé ẹ̀kọ́ ni èmi ti kọ́. Àwọn èèyàn wọn máa ń bá mi gbogbo ibikíbi tí n bá lọ, àwọn fẹ́ kọ́ o, àwọn fẹ́ kọ́ o. Tí n bá dẹ̀ níṣẹ́, àjọ máa lọ. Àti bẹ́ẹ̀ lọ.
Àti ibẹ̀ ni wọ́n ti mọ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ní ṣe pé bóyá ṣe rí, torí irú tó bá tiẹ̀ jẹ́ irú èmi yìí, ṣe bí mo ṣe ń bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ìmọ̀ lẹ́mi wàhálà nǹkan tó bá ti lè jọ gẹ̀dẹ̀ lọ báyìí, ẹ lè bá ṣe yìí fún mi bẹ́ẹ̀ yìí ní bá wọn jẹ́. Tó bá ẹlòmíràn ní ẹ ọkùnrin kí n gbọ́ pin kó kí n mọ kọ́ńṣẹ́ kó wá wá lù mí, nǹkan obìnrin nìkan ní mọ̀ kọ́. Ẹlòmíì sì ni yóò ní àwọn obìnrin wọn ń gbọ́ràn, ẹ̀yìn mọ̀ sọ ha, àwọn náà mọ̀ sọ títí wọn ni, ọkùnrin nìkan ní mọ̀ kọ́. Ṣé àwọn méjèèjì lẹ lè kọ́, àbí bóyá ọkùnrin nìkan lẹ́yìn mọ̀ ń kọ́ ni, àbóbìnrin nìkan?
Àwọn méjèèjì ni mo lè kọ́.
Agbára yín kọ́ pin bẹ́ẹ̀ ṣe wà yìí?
Agbára mi kọ́. Tó bá ti ṣe bí òun ló fẹ́ gbẹ́kọ̀ọ́, kì í ṣe dandan. Wọ́n ní dandan lọ́wọ́ orí ọ̀rọ̀ yàn láṣọ ìbora.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yàn ni, kì í ṣe túláàsì.
Èyí tiẹ̀ tún lè fipá mẹ́sìn lọ sódò nìyẹn, lè fipá fún lómi. Ebi òun ló fẹ́ kọ̀ọ̀kan, bó bá wù ọ́ kó gbórí dúró, bá sì wù ọ́ kó mọ́ gbórí dúró, ìwọ ló mọ̀. Ẹ̀yin aráalé, wọ́n kọ́ yàn, èmi gan lọ kọ́ ìwé. Nígbà tí ń bá wá sórí ètò padà, tẹ́ bá mọ rí mi lórí ètò, ẹ káàbọ̀ ẹ̀yin aráalé, ìtì lọ kọ́. Ẹ wò tí àwọn kan mò ń sọ fún yín, ìtì lọ kọ́ gbogbo ẹ̀ ń jọ yín lójú. Ẹ̀ tí mo pé ṣe yí fún mi wò máa jọ yín lójú. Ẹ̀yin àlejò mi, mo wá ká tó mọ káàdì ètò ńlẹ̀ fún yín, àwọn òbí yín gan kọ́?
Mo ní ìyá, ṣùgbọ́n bàbá tó bí mi sáyé ti ṣe aláìsí.
Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ẹ̀yin mọ́mì tó sì wà náà, yàn ìyá wa, Ọlọ́run lọ́rẹ̀ ẹ̀mí wọn lágbára Ọlọ́run, ó jọ jẹ ọmọ.
Àmín.
Mi ìwà mọ̀, ṣé ẹ ti bẹ̀rẹ̀ ewì kíké kó tó di wípé àwọn bàbá wa ṣaláìsí?
Àmì ti bẹ̀rẹ̀.
Ẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn ìyá wa nìkan ló sojú wọn.
Bẹ́ẹ̀.
Torí àwọn obìnrin mọ̀ wò pé, "Ah, irú iṣẹ́ wo wa ló fẹ́ ṣe yìí?" Ó mọ̀ pariwo, mọ̀ là fún káàkiri. Kí ni ojú tí ìyá wa fi wò ó? Bó ni wọ́n ṣe rí sí?
Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kéwì, ẹ̀wọ̀n kí mo sọ fún yín pé ìgbà tí mo wọ ilé ẹ̀kọ́ ni mo bẹ̀rẹ̀ sí ní kọ, tí mò ń ké. Torí mo ṣe wà, ẹ bá rí mi, ẹ bá wò mí dáadáa, ẹ rí pé mi lè jẹ kọ̀ọ̀kan tán.
Èmi gan ti rí i, àjọ rí bákan náà ni.
Ẹ rí pé ojú mi tutù.
Àti tèmi náà.
Nígbà tí èmi wá lọ sí ilé lọ́jọ́ kan, mo wá lọ sílé, àwa èmi àti mo wá lọ pàdé mọ́ èmi níbì kan. Ibi tí mo wá lọ yẹn, àwọn Àṣàbí Akéwì, Àṣàbí Akéwì.
Ta ní jẹ́ bá táwọn ń pè bẹ́ẹ̀?
Ta ní Ọmọ yín kéwì, iṣẹ́ ìmọ̀ kan ọmọ yín kéwì.
Ẹ kò tán, àṣírí ti tú.
Ní wọ́n ní à Ngbọ́n ń kéwì, mo ní yẹn ẹni ẹ̀ bá mú fún ẹ̀ síta, ẹ wo gbogbo iṣẹ́ tó ti ṣe lórí kinní báyìí.
ń gbọ́. Àwọn ẹni tó lẹ́rìí.
Ó tún lẹ́rìí. Àbúṣe mọ́ ìmú bá ṣáà wò pé ẹ ìwọ nìkan tán, ṣé pé o lè sọ̀rọ̀ bí eléyìí? Ṣé pé o lè kéwì? Ó ṣàyà mọ́ èmi lẹ́nu ni, àmọ́ inú wọn dùn. Tẹ́ bá gẹ sínú wọn ní ọjọ́ tá à ń sọ yìí, ẹ lè kọsẹ̀. Ó sì dá mi lójú pé ká ní bàbá mi gan wà láyé, yóò fọwọ́ sí, yóò fẹsẹ̀ sí, yóò fi gbogbo ara sí.
Adúpẹ́, adúpẹ́. Nǹkan tí tá à ń fẹ́ náà nù, gbogbo ẹ̀ yóò jò mọ́ rọrùn gan náà ni. Ní ìṣẹ́jú kan, torí àkókò tí ń kó wa ní papá mọ́ra, torí ẹ sì tún kéwu, àmọ́ kẹ́ tó kéwì padà, kẹ́ fi kí àwọn aráalé pé ó dàbọ̀, mo fẹ́ kẹ́ ẹ gba àwọn ọ̀dọ́ ní ìmọ̀ràn àti àwọn aráalé náà, kẹ́ ẹ gbà wọ́n nímọ̀ràn ní ìṣẹ́jú kan.
Ìmọ̀ràn tí èmi á gba àwọn ọ̀dọ́, èmi kéré láti gbà wọ́n lóyún ìyànjú, ṣùgbọ́n wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá oṣù fẹ̀. Ìmọ̀ràn tí mi ó gba àwọn tájọ́ jẹ́ ẹgbẹ́ tí wọ́n jẹ́ ọ̀dọ́ bíi tèmi ni wípé gbogbo nǹkan tí a bá máa ṣe, ká máa fi àṣejù bọ́. Bóyá ìwì ló ń ké ní o, bóyá orin ló ń kọ ní o, bóyá ò ń ṣiṣẹ́ télọ̀ ní o, àbí ò ń ṣiṣẹ́ àwọn tí ń gẹrí o, àbí àwọn tí ń túrun ṣe, àbí àwọn tí ń ṣara lóore, tí àṣejù bọ́ kàn pé à ọmọ ó mọ yánnayànna, Ọmọ ń try, ọmọ ń gbìyànjú, ká sì nítẹríba. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Wọ́n ní pé gbogbo ibi téèyàn ó bá dé láyé yìí, ìwà máa ń pẹ̀lú tí ó ṣe gbogbo tí ó ṣe èròjà ibi tí èèyàn ó dé lọ́jọ́ iwájú. Ká má gbé ẹ̀wù gbéraga wọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní ìgbéraga débi pé bẹ́ẹ̀ bá kí gan-an kó tó lè dá yín lóhùn, tipátipá ló fi dáhùn, kó tó ká wá tún wá sọ yí pé yóò kí yín. Ẹlòmíì tó bá ti lè ní ṣéǹjì lọ́wọ́ báyìí, ìgbéraga dé, èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí. Ká má gbé ẹ̀wù gbéraga wọ̀, ká sì má ṣe ìmẹ́lẹ́, ká tún mú ìwà ọmọlúàbí kún gbogbo nǹkan tí a bá ń ṣe.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ gbọ́ òun o, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu àlejò ti tèmi tó jóbìn bíi tèmi náà. Eléyìí tí mo tẹ́mi dìmú, torí kò sẹ́ni tí ó kàn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ó tabára lé ó tabára oko. Wọ́n ní ká mọ fàṣejù ṣiṣẹ́ wa. Tó o bá ń ṣiṣẹ́ kan ṣe láṣejù kí o pé ah, ọmọ yìí ó dàbí, ó dàbí, tó bá jẹ́ wípé tí ká sọ̀rọ̀ ni ọmọ ń dàbí. Ẹ mọ̀ fàṣejù sí i. Ẹ jẹ́ káwọn èèyàn sọ pé ah, tí ẹ pọ̀, kí ló dé, kí ló dé? Kẹ̀sì mọ́ sèmọ̀lẹ́ ìgbéraga náà wọ́n ní ò dáa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́. Àlejò mi, ẹ wá mọ dágbére báyìí torí àkókò tí kò wà ní papámọ́ra. Ẹ mọ̀ kí àwọn aráalé torí ẹ sáà kí wọ́n gbà tẹ̀dẹ́ ẹ ní ẹkú lé, kò sì ní dákẹ́ ẹ kúrò lórí ètò kẹ mọ́ kí wọ́n pó dáàbò. Ó yá, ẹ kí àwọn aráalé, àmọ́ ohun tẹ́ fi wọlé òun náà ní kẹ́ fi jáde.
Wọ́n ní ẹ jẹ́ ká relé, ilé là á lọ. Àgbẹ̀ kan òroko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé o, ilé là á lọ. Àgbẹ̀ kan òroko roko kó gbàgbé ilé. A kí yín, ẹ kú àfìdíkalẹ̀ níbẹ̀ ẹ̀hún lọ́lá Elédùmarè. Ẹ nírí ń gbé sọnù bí ọ̀sẹ̀ bí ọmọ. Mo ní tòṣì tàrùn kọ́ mọ́ gbẹ́nu gbẹ́wò yín towó tọmọ kọ́yà lé yín porogodo. Ẹ dákun ẹ dábọ̀, ẹ dákun ẹ dábọ̀, ẹja mọ́ relé fádà àràwọ̀, ẹja mọ́ relé bàbá tó bí alọ́mọ, nítorí pé a ò rọ́jọ́ múso lókun, tó bá dijọ́ mìíràn á tún mọ́ pàdé.
Tọ́ ẹ̀yin Àṣàbí Akéwì, wọ́n ti sọ pé ẹjẹ́ mọ relé, ilé là ń lọ, ilé kòkó báyìí ní ta gbé. Ẹ̀yin ará ilé, èmi gan mo ti rí bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn músẹ́, inú tèmi náà kúkú dùn bínú tiyín náà ṣe ń dùn. Ẹ wo àwọn ètò táwọn gbé wá fún yín náà nù, ẹ̀yin ṣáà ti mọ̀ wò kàn ní Kaftan TV Yorùbá lọ́lọ́kan òjọ̀kan, àwọn ọ̀rẹ́ yín sí báyìí ni. Ní báyìí, gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ mọ̀ pé mímì ní káàdì ètò ńlẹ̀ láláì bomi ọgbọ́n mu. Kí lomi ọgbọ́n ti tòní? Ó yá, ẹ já lọ bomi ọgbọ́n mu, ẹ má yín kò mẹ́, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Omi ọgbọ́n tòní rèé. Ọmọbìnrin kan wà, méjì péré ni àwọn òbí ẹ̀ bí. Òun ni ẹ̀gbọ́n nígbà tó ní àbúrò. Àwọn òbí yìí, bó tilẹ̀ jẹ́ pé wọn ò là, wọn ò là ni, ṣùgbọ́n wọn ò ṣagbe, wọn ò yó, ebi ò pa wọ́n. Ìwọ̀nba tí àwọn òbí yìí ní ni wọ́n fi ń tọ́jú àwọn ọmọ méjèèjì yìí. Wọ́n tọ́jú àwọn ọmọ méjì yìí. Èyí àbúrò wà, èyí ẹ̀gbọ́n wà ní iléèwé girama nígbà tí èyí ẹ̀gbọ́n wà ní iléèwé girama nígbà tí èyí àbúrò wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọ́n ṣàṣeyọrí. Nígbà tẹ́gbọ́n jáde tó wọ iléèwé gíga ti yunifásitì, nígbà tó yá, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ní yunifásitì o, gẹ́gẹ́ bí irú ìdílé tí ó ti jáde àti irú èèyàn tí àwọn òbí ẹ̀ jẹ́, wọn ò ní agbára láti gba ilé síta. Wá jẹ́ pé inú iléèwé, ọgbà iléèwé ni àwọn ọmọ ní ọmọ náà ń gbé. Tẹ̀sí mọ̀ pé nínú ọgbà iléèwé ní yàrá tán máa fún oríṣiríṣi ló máa wà ńbẹ̀. Ibi tá a ti rọ́mọ olówó àti máa rọ́mọ Ẹni tálákà, ẹni tó kù díẹ̀ káàtó fún. Àwọn ọmọ tí wọn ò kọ́ àtèyí tá a kọ́ tí kò gba ẹ̀kọ́, ibẹ̀ náà ni a ti máa rí wọn. Tẹ́sí mọ̀ pé inú ibi iléèwé náà la ti máa mọ ọmọ tí a kọ́ tó tún túra ẹ̀kọ́. Nígbà tó yá, ọdún kìíní lọ gẹ́gẹ́ bí ọmọ tó ṣẹ̀ wọlé, ó ṣe dáadáa. Nígbà tó di ọdún kejì, bí mo ti ṣe sọ ṣáájú, àwọn òbí wọn ò là, wọn ò ṣagbe, wọn ò yó ni, ebi ò dẹ̀ pa wọ́n. Ìwọ̀nba tí wọ́n rí, wọ́n fi ń tọ́jú àwọn ọmọ. Nígbà tó yá tí àwọn ọmọ tọmọ yìí dára, tọmọ yìí rí bí àwọn tó wà ń bẹ̀ ṣe ń ṣe, lóòótọ́ oríṣiríṣi ló wà ń bẹ̀. Nígbà tọmọ sì ń lọ, ojoojúmọ́ ni àwọn òbí ẹ̀ máa ń fi fún ní àmọ̀ràn pé fojú sí ẹ̀kọ́ ẹ̀, fojú sí ẹ̀kọ́ ẹ̀, tó sì ń ṣèlérí fún wọn pé òun máa jẹ́ ọmọ dáadáa. Nígbà tó sì yá, nígbà tí ó délé ìwé, torí bí oníkálukú ṣe ń ṣe, nígbà tó di ọdún kìíní, ọdún kìíní lọ, ọdún kejì, tó rí bí àwọn èèyàn ẹ̀ ṣe ń ṣe, ló wá di pé àwọn òbí ẹ̀ ò mọ̀ ọ́ ṣe mọ́. Tó bá fún ní igbá, á ní kò tó. Tó bá fún ní àwo, á ní kò tó. Tó bá fún ní ìkòkò bàbá ìṣàsùn, á ní kò tó. Nítorí pé ó ń rí àwọn nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ tó wà níbẹ̀, ó ń rí nǹkan tó ń kó wá. Kì í ṣe pé ebi ń pa ọmọ yìí o, ìwọ̀nba tó àwọn òbí ẹ̀ ní wọ́n ń fún. Nígbà tó yá, ó darapọ̀ mọ́ àwọn tó máa ń rin ìdè òru. Nígbà tó yá, wọ́n gbé fún bàbá àgbàlá, bàbá aláyé jayéjayé. Tí ọmọ yìí ò sì wá mọ̀ pé bàbá tó gbé òun fún, bàbá olóògùn owó ni. Nígbà tó yá, ọmọ yìí lọ. Nígbà tó máa padà wá, tó wá di bí ọjọ́ kẹta, wọ́n rí i pé wọ́n wá rí àwọn àjèjì nǹkan kan tó wá ń ṣẹlẹ̀ láti ara ọmọdébìnrin. Wọ́n wá rí ṣàkíyèsí pé ọmọdébìnrin ti wá rùn. Kí ló wá rùn? Nígbà tó yá, tó wá gbé lọlé, tó wá tẹsẹ̀ lébọ̀n, wá rí i pé wọ́n ti lo ọmọbìnrin yìí ni. Ẹ wá jẹ́ àwò, ẹ já wo ọmọbìnrin, ẹ já wo àwọn tó ń wò, tó ń wo àwòkọ́ṣe wọn, tó fi torí nǹkan tí wọ́n ń ṣe, tó fi lọ ti ọrùn bọ ohun tí ò yẹ kó ti ọrùn bọ̀. Ohun tí mo fẹ́ kó yé wa ni pé ohun tí Táyé lè ṣe, Táyé àti Kẹ́hìndé la bí ní ọjọ́ kan. Ohun tí Táyé lè ṣe tó máa mú jẹ, Kẹ́hìndé lè ṣe kó gbabẹ̀ lọ. Ohun tí àwọn ọ̀rẹ́ ọmọbìnrin yìí ṣe tí wọ́n mú jẹ, òun lọmọbìnrin yìí ṣe tó jẹ́ pé ọjọ́ tó ṣe é gan ni, ọjọ́ tó ṣe é gan ni ó kọ àgbákò irú àìsàn burúkú tó ṣẹlẹ̀ sí ọmọ yìí. Kí ni mo wá fẹ́ sọ gan ní pàtó? Kí wá ní àmọ̀ràn tòní gan ní pàtó? Ìtẹ́lọ́rùn, ìtẹ́lọ́rùn. Bíbélì gan sọ, Bíbélì àwọn oníwèé mímọ́ sọ pé ìtẹ́lọ́rùn òun sùúrù, ó ní èrè ńlá ni. Nínú gbogbo tí a bá ní, nínú gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ á máa ní ìtẹ́lọ́rùn. Ọmọléèwé tọ́ràn ẹ lọ léèwé, ohun tí àwọn òbí ẹ bá fún ẹ, ó ṣe jẹ́ ó tẹ́ ẹ lọ́rùn. Má wò yín, má wọ̀ ọ̀hún. Ìwọ ìyàwó ní ọ̀dẹ̀ ọkọ, ìwọ ìyàwó nílé ọkọ, nítorí pé o ti rí àwọn nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ ṣe, orí nǹkan tí ọkọ ọ̀rẹ́ ẹ, orí nǹkan tó ń fún ọ̀rẹ́ ẹ, títorí bẹ́ẹ̀ o sọ ọkọ ẹ̀dá aláìmọ̀ ṣe. O ní nǹkan tọkọ ẹ̀ ń fún ẹ tẹ́lẹ̀ tó jẹ́ pé tayọ̀tayọ̀ ló fi ń gbà o. Nígbà tó ti rí pé nǹkan tí ọkọ ọ̀rẹ́ ẹ ń fún, tó ti rí pé ó ti yàtọ̀ sí tiẹ̀, ó wá di pé ọkọ ẹ̀ ò mọ̀ ọ́ ṣe mọ́. Ó di tí baálé ẹ̀ bá gbé igbá, kò mọ̀ ọ́ gbé mọ́. Tó bá gbé àwo, kò mọ̀ ọ́ gbé mọ́. Kò wá sí nǹkan tí ọkọ ẹ̀ ṣe tó jẹ́ pé ó tẹ́ ẹ lọ́rùn. Ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn nínú ohun gbogbo tí a bá ń ṣe, nínú ohun gbogbo tí a bá ní. Ẹ jẹ́ á ní ìtẹ́lọ́rùn, ká sì ní sùúrù, nítorí pé sùúrù tí a rí yìí, ó lè pẹ́ o, ṣùgbọ́n ẹni tó bá ní sùúrù, èrè ń bọ̀. Kò sẹ́ni tó ní sùúrù tí ò ní jèrè lẹ́yìn ẹ̀. Sùúrù tó ní yìí, kò sẹ́ni tó ní sùúrù tó jẹ́ pé kò sí nǹkan tí a lè fi sùúrù ṣe, kò sí nǹkan tí a lè fi sùúrù ṣe, ó sì máa padà jọjú. Bí ò tó lénìí, ó ń bọ̀ wá ṣẹ́kù lọ́la. Ohun tí ò tó lónìí, ohun tó rí lónìí, ó ń bọ̀ wá ṣẹ́kù lọ́la. Ohun ọba tí wọ́n ń fún ẹ, jẹ́ kó rọra tẹ́ ẹ lọ́rùn. Ìwọ ọmọléèwé, ìwọ aya ní ọ̀dẹ̀ ọkọ, ìwọ baálé pàápàá, ohun tí ìyàwó ẹ bá ṣe fún ẹ, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Kì í ṣe pé oníyàwó ńlé, ìyàwó tó fẹ́ sílé tó ní pé òun ló dáa jù nígbà tó ṣì bá ní Ṣàngó Òde o. Nígbà tó jẹ́ pé ìwọ ló lògbó tán, ó wá ní ìyàwó ẹ, kì ìyàwó ẹ ò ṣe rí mọ́ ẹ, ìyàwó ẹ ò ṣe pa igbá, ìyàwó ẹ ò ṣàwo, ìyàwó ẹ ò ṣe kòkó bàbá àṣàsàn. Ṣebí ìwọ náà lórí kó o tó fẹ́? Ṣebí ìwọ náà ló sọ ọ́ di bó ṣe dà yìí? Ìfẹ́ tó fi wọ̀n sí láti bẹ̀rẹ̀ wá, ó ṣe jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn, kẹjọ máa lògbé sí ayé yín.
Ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo ohun tí a bá ń ṣe. Àmọ̀ràn mi tèmi, gbogbo ohun tí a bá ń ṣe nínú ìwà wa, nínú gbogbo ìṣesí wa ní àwùjọ, nínú ohun gbogbo tí a bá ní, ẹ jẹ́ á máa ní ìtẹ́lọ́rùn, nítorí ìtẹ́lọ́rùn òun sùúrù báyìí, èrè ńlá ni. Tó ẹ ṣé tí ẹ ti darapọ̀ mọ́ wa ní abala omi ọgbọ́n tòní. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé ní orí ètò Akirikáyé ní abala omi ọgbọ́n. Orúkọ mi ni Omidan Beatrice Tèmítọ́pẹ́ ọmọ Ògúndùlù. Ẹ máa yáṣẹ́.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Mo lérò pé ẹ ti bùnmú lára omi ọgbọ́n ti tòní. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ fún àǹfààní ara wa náà ni. Ẹ̀kọ́ kọ̀ọ̀kan tẹ́ bá rí bẹ́ẹ̀, ẹ rí dájú pé ẹ mú un lò, ẹ kàn mọ̀mọ́ gbọ́ lásán, ẹ já mọ́ mú un lò. Elédùmarè sì mọ́ tọ́ wa láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò lónìí. Ó kúkú wu ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ kí ni ó fa fún òjẹ́ àkùkù mọ̀ bí ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nẹ́, ẹni tó bá ní àmọ̀bí òun là ní dé bá ọ láṣẹ Èdùmàrè. Èmi wá lọ lórí ètò lónìí, èmi ni tiyín ní tòótọ́, Olúwaṣèyífúnmi ọmọ Ògùn tó yè lèmi jẹ́. Títí dìgbà míì tá mọ̀ pàdé lórí ètò yín, ètò wa, Àtúnrí láyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sì ní kọ̀ k'Olódùmarè ó mọ̀ kọ́ àtúnrí wa. Ó dàbọ̀.